Sókè, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀. Ebony Podcast Studio ló ti lè sọ̀rọ̀ sókè. Ebony Podcast Studio ló ti lè sọ̀rọ̀ sókè. Káráyé gbọ́. Ah, káráyé gbọ́. Torí ọ̀rọ̀ tó bá gbé wá wá láyé wa tún ṣe yá wa. Àbá tó bá mú wá wá gbọ́ ẹyẹ wá fún ẹni mọ̀rọ̀ tó yege. Ah, tó yege. Ọ̀rẹ́ wa o, wákàjọ jùmọ̀ ká sọ̀rọ̀ tó yẹ. Ọ̀dọ́ wa o, wákàjọ jùmọ̀ ká sọ̀rọ̀ tó dáa tó yege. Ah, tó yege. Mo ní kó sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀. Mo ní kó sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáńlá ayé. Sálàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́. Òjòjò bíi kọ́ ìṣègbín àìbókùn rẹ̀ yẹ lórí ìtẹ́ pírí lẹ́yọgójì. Sálàáfíà lẹ́wà, ṣe dáadáa lábá yín. A tún ti kalẹ̀ sórí ètò wa, ètò yín fún àṣàyàn ọjọ́ tòní. Ètò wa, ètò yín, ètò Sọ̀rọ̀ Sókè láti ìkànnì ti Ebony Podcast Studio tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United Arab Emirates. Àjíǹde ara yóò máa jẹ́ o. Ẹ ṣeun tẹ́ǹtẹ̀lé wa. Orúkọ mi ò yí padà, Wàsíù Alẹ́mọ̀rẹ́ lórúkọ mi. Ẹ̀rìnmọ̀jẹ́ ni mí, ọmọ sàájà, ọmọ eléwé ládọ́gba. Lónìí yóò dùn gbọ́ngbòsì kan sí i, nítorí pé mo ti kó àwọn ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn ṣàǹkóṣàǹkó tọ́rọ̀ dá sí wọn lẹ́nu wá sí ìkànnì ti Ebony Podcast Studio lónìí, níbi táti máa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ kan léyìí tí àkọlé rẹ̀ jẹ́ pé "Relationship in Dubai, is it a scam?" Ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin àbí fífẹ́ra ẹni ní orílẹ̀-èdè United Arab Emirates, ǹjẹ́ lílura ẹni jìbìtì ni àbí lórí ẹ̀tọ́? Ètò tòní ó yàtọ̀ sí ètò àti ń bá bọ̀, nítorí pé àwọn èèyàn wa nílé wọ́n ti lù wá lọ́gọ̀ọ́ ẹnu, wọ́n kí wa kúṣẹ́, wọ́n sì mórí wa wú. Wọ́n ní ká máa fi èdè Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀ ká máa fi sí i, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní, èdè Yorùbá kò yé wọn dàbí alára. So látàrí ìdí èyí, ètò tòní yóò lárinrin, yóò sì yàtọ̀ díẹ̀, nítorí pé a máa mú èdè Gẹ̀ẹ́sì, a máa fi sí láàrin láàrin. To all our viewers at home, it is an absolute privilege to welcome you to an event of excellence on Ebony Podcast today. Our program today on Ebony Podcast, we tag it as "Relationship in Dubai. Is it a scam?" I won't take much of your valuable time because in my studio today, I have a very solid lineup. As I invited, we have two amiable men and a versatile lady here with us. Nígbà tí gbogbo wọn tájọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí relationship in Dubai, is it a scam? Gbogbo yín ẹ̀yin aráalé, ẹ bá wa dá sí i, kẹ́yìn ló tẹ̀lé wa. Fẹ́yìn tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa, ẹ kàn sí wa níkànnì ti YouTube lórí Ebony Podcast Studio, TikTok Ebony Podcast Studio, YouTube, Telegram and Facebook bákan náà. Ẹ ṣeun tẹ́ ẹ bá wa lọ. Kí n má gbà lásìkò ju, màá máa ṣe àfihàn àwọn àlejò wa fún tọjọ́ òní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọkùnrin ṣàǹkóṣàǹkó méjì làkó wà, bẹ́ẹ̀ ni obìnrin kan tó jẹ́ pé iron lady ni òun náà wà pẹ̀lú wọn. Màá mọ̀ ṣàfihàn wọn, kí n má gbà lásìkò. Àlejò wa, kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀tún mi. Àlejò wa, ẹ bá fi ara yín fáwọn ará nítorí pé orúkọ ọmọ ẹni báyìí ni ìjánu ẹni. Ẹ bá kí àwọn ará ilé kẹsì dárúkọ yín.
Ẹ ṣé, ẹ ṣé olótùú. Orúkọ tèmi ni Akeem Ọmọọba Ládéjọbí. Mo jẹ́ ọmọ Ìjẹ̀bú.
Ìjẹ̀bú Òde ni mí. Èmi náà mo ti wà ní ìlú Dubai ní Arab Emirates láti bí ọdún 4 sẹ́yìn. Ẹ ṣé olóòtú tẹ́ gbé wá sórí ètò lénìí. Ẹ wéréwéré máa sọlẹ̀ níbí lénìí nítorí pé kí ni ọ̀rọ̀ wà lẹ́nu mi tí mo fẹ́ sọ. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sáàrin wa. Àlejò mi kejì ní kí tẹ̀ kọ́kọ́ fo àlejò ọkùnrin kí n mọ́ lórí apá kan dápá kan sí, kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ akọni obìnrin tí gbaṣọ lójú eégún. Ìyáàfin, ẹ bá fira yín hàn fáwọn ará ilé kẹ́ ẹ dárúkọ yín.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Omidan Olúwadámiláre Awóṣẹ̀yẹ, ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Ìṣíwọ̀ lèmi. Mo jẹ́ ti wà ní United Arab Emirates fún 4 years now. I'm a graduate of Ekpoma University. I studied business administration, and in UAE here, I'm a sales promoter and also a fashion designer. Thank you, sir.
Yeah, you are welcome. Àlejò wa tó sì kẹta, àwọn náà mọ̀ fira wọn, wọ́n mọ̀ fira wọn hàn fún ẹ̀yin èèyàn wa nílé. Ẹ bá kí àwọn ará lé.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Ọláìtàn Christopher, tí gbogbo èèyàn mọ̀ sí Ọlá Systematic, aka Baba Alápòrò ní UAE. Ọmọ Ìbàdàn ni mí, but Èkó ni mo dàgbà sí. Mo graduate ní Federal Polytechnic Bida, Niger State ní Nàìjíríà. Ẹ ṣé olóòtú.
Yeah, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ̀yin èèyàn wa nílé tẹ́ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì ti Ebony Podcast Studio tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United Arab Emirates. Ẹ rí i pé tí ìtàkùn tí wọ́n bá parapọ̀, tí wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n mọ̀ mẹ́rin so. Àbẹ́ẹ̀ rí àwọn ògúnná gbòǹgbò àwọn àlejò tí a gbà lálejò lónìí. Like I told you earlier on that tonight now, ká tó kán lu agbami ètò, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyáàfin wa lórí ètò wa tòní, lórí ètò Sọ̀rọ̀ Sókè. So màá kọ́kọ́ kàn sí arábìnrin wa torí kó mọ́tà, torí pé ó dàbí pé àwọn ọkùnrin ti pọ̀ ju obìnrin lọ. I will start from a lady first. Now, sister, do you believe that relationship in Dubai is a system relationship?
Ẹ ṣé olóòtú. Actually, ká tó bẹ̀rẹ̀ program yìí, we have to analyze what relationship means and what scam also means. We can't just conclude in our head and say relationship is a scam, and we will just all follow it and relationship is a scam. No, we have to analyze first what is a relationship. Relationship is like a connection between a man and a woman. As of what we are doing in this studio for now, what we are talking about for in this studio for now, relationship is just like a connection between a man and a woman. And what is a scam? Scam, when we talk about scam, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Sorry, I'm mixing my Yoruba and English together.
No, it is allowed.
Aha, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Tí èèyàn bá mú yín, tó bá pè yín sìn yìí, tó fi ọpọlọ jìbìtì tó fi gbà nǹkan lọ́wọ́ yín, a lè pè yẹn ní scam. Tí èèyàn bá parọ́ gbowó lọ́wọ́ yín, number two, a lè pè yẹn ní scam. Number three, tí èèyàn bá fi emotion fi gba emotion lọ́wọ́ yín, I mean when they say emotion fi gba emotion, that is kí n fi emotion mi sìn yìí, kí n fi jẹ́ kó mi bọ́ lójú yín, we can also call it a scam. So now we are talking about relationship is a scam in relationship in UAE.
Is it a scam?
Is it a scam?
Yes.
I would say no.
Okay.
In UAE, we can't say relationship is a scam. I have my reasons. Because let's give an example. You meet a woman, you met a woman today. Ẹ bá obìnrin kan pàdé ńsìnyí, ẹ bá sọ̀rọ̀. Bí normal ọkùnrin àti obìnrin ṣe máa ń bára wọn sọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ rí pé ọmọ yìí wù yín, ẹ bá sọ̀rọ̀. Òun náà jẹ́ wò pé, ah, bọ́bọ́ yìí máa wù mí náà, ẹ jẹ́ kí èmi náà kí n gbọ́, kí n wo bó ṣe bí ó ṣe rí. You met a woman in UAE.
And you liked her. And as you liked her, you approached her. She also liked you, first appearance. And she agreed to date you. She agreed to date you. In the midst of dating you, maybe, okay, you're kind of person that takes care of your woman. You buy her gifts, you buy her things, you give her whatever she wants. And in the midst of dating you, she discovered one or two characters that doesn't Okay, maybe you talk too much, because there are some men that talk too much.
Like what character?
Maybe you yell. You know, there are some ladies that don't like their men yelling. So I'm just giving examples. And she noticed a character in you, just maybe one or little. What men will say, they will say it is little, this little thing. You understand? Then when she discovered those character, despite the fact that you have spent on her, bought her gift, done everything, she decided to pull herself out of the relationship.
For how long?
No, don't. Let's not talk about the
Duration.
Duration of the relationship. It might be 1 week, it might be 1 month, it might be 2 years, it might be 4 years. We are not talking about that now. She just noticed the character that it's not tí ò bá lára mu. Let me just say it like that. And then she decided to pull out of the relationship. Are you going to call it a scam? Sir, I'm putting this question to you.
Like I said earlier on, I'm not the one that threw the question to you.
You know,
And I gave you two options. Relationship in Dubai relationship in United Arab Emirates, is it a scam? From your own perspective, it may be scam, it might not be.
Okay, Okay.
You understand?
I'm just putting the question to you, but let me just say, you can't call it a scam. Most guys, with this little scenario I gave to you right now, most guys will say, "Ah, that girl is a scam. That girl jilted me. She collected this from me." But he will not think about that little inconvenience the girl is having to just want to pull out of the relationship. He will not consider that, ah, this thing that this girl has been complaining about this our relationship, that she says I'm yelling. Okay, let me adjust. He will not talk about that one. But when the girl finally pulls herself out of the relationship, that is when the guys will call it a scam.
Okay.
Which it is not a scam.
Okay.
You see, I gave a little scenario.
Yeah.
Another scenario, sir. You are dating a girl for years and she has been investing in you. Maybe she met the guy when he had nothing. When I mean when he had nothing, he has his life, definitely.
Exactly.
I have my life. So you know, guys used to say it, "I have my life." So there's nothing that cannot happen tomorrow.
And that is very, very precious.
Okay. So he has, let's say financially he's down, he doesn't have a job, he doesn't have anything to him. You took him and you loved him. You cared for him. You sponsored him, which I would not advise any girl to do this 2026 or this century that we are in.
Right now, I don't want you to be a
Advising, right?
Yeah.
Okay, sir. So you started investing in the man. Okay, you sent him to school. You save up to start a business for him, and you did everything for him. And during this relationship period, where you were investing on this man, this man was noticing maybe a character in you that he doesn't like. You understand? Maybe he keeps telling you, maybe he doesn't tell, he didn't tell you. Do you understand? Maybe he tells the girl, maybe he didn't tell the girl. That's not the bone of contention. But he noticed the character in her, and he keeps just, let's just assume that he kept to himself. Then after he was okay and he feels like I am financially stable now, he's bold on his feet, then decided to dump the girl. Are you going to call it a scam, sir? No, it is not a scam. I'm answering my questions.
Okay.
No, it is not a scam. You can't call it a scam because, you know, I said the scenario of a guy. Now I'm saying the scenario of a lady now. You will not call it a scam. You said I should not advise.
Yeah, There will be time for you to give advice.
It's okay. So I will not, for now, I will say it is not a scam.
Okay.
So
Now let me quickly go back to your first analysis regarding a lady that dumped a guy because the guy maybe is too talkative, maybe whatever, whatever. Did the lady inform the guy that I will back out if you continue with this way?
I thought I mentioned when I was talking that we are not concentrating on if the girl is saying it or she's complaining or not. Let's just say she just sees that character, or she says it, fine. She's not saying it, but she sees that character in him and say, "This guy is not someone I can marry."
Okay, if really the relationship is not a scam, why can't the lady correct the guy? Because whatever you cannot correct today, you can never correct it tomorrow.
Do you know what?
Why can't the lady correct the guy?
Do you know there are some
Or say that, "Guy, if you continue this way, I won't continue with
Do you know there are some guys that you tell these things? You like, yeah, okay, let's give a scenario of a woman beater. So a guy that beats Beats his woman.
Very important.
Okay, and the lady, well, definitely, because I've been into a relationship like that. I will use myself as an example. You are in that kind of relationship. You will see the man after beating the woman, he will come and tell you, "My baby, I'm sorry." After this mark, after this mark, after "I'm sorry."
Yeah, that's what they used to do.
And will you tell me that the guy does not know that what he's doing is not good?
But what prompted to the beating?
What prompt?
Prompted to the beating.
Are you seriously asking me that question?
No, I need to ask you. Some people can ask also.
Okay, I will say this to you, and I'm saying it on the podcast for now, and in the front of the whole world, that there's nothing in this world that a woman can do that will prompt a man to lay his hands on her. Even if she steals, she talks, she insults, the best she can do is just to walk out. Laying your hands on a woman, I'm saying it with my full chest. Nothing in this world a woman should do that will prompt a man to lay his hands on her.
Anyway, I'm just trying to give you some hint. Because I knew that many people will like to voice out something like that, you understand?
Okay, sir.
But what of if a guy gets home one day and he met his wife and another man on his matrimonial bed?
Okay. So a man came home and met his woman with another man on his matrimonial bed. So it gave him the right to start punching.
No. I'm just trying to.
I will tell you this. This is why there is a court marriage. If you marry a woman legally, you can take her to court for that That act you caught her doing.
That act.
You can take her to court. There are legal actions you can take. Laying your fingers on her will not do anything.
Yeah, thank you.
It will only lead you to jail.
Yeah.
Thank you, my versatile lady guest.
You're welcome, sir.
Like I called you earlier on. Thank you for your contribution. So, ẹnu yín mú dáadáa. So, and I like you for that. Ẹ̀yin ọkùnrin, ẹ rí i pé obìnrin wa ó ti ń pa yín láyò. Bọ̀ bóyá àti ìgbọ́rọ̀ lẹ́nu tí náà ni ò tí ì jẹ́ ká mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ taari ìbéèrè yìí sí i. Ìbáṣepọ̀, relationship in Dubai tá à ń sọ yìí, ṣé okòòwò làwọn ọkùnrin àti obìnrin fi ń ṣe?
Òjò òbò tó fẹ́ dó ti fọ́ orí ẹ̀.
Kankan rọrùn kan jápa.
Okay, nǹkan tẹ́ mean pé
Are they doing this relationship in United Arab Emirates for business purpose or for genuine reason?
Okay, let me tell you something. First of all, relationship in Dubai is not a scam. One reason, number one reason is that, you see, relationship in Dubai is still the same thing as relationship in UK.
All over the world.
All over the world, anywhere, UK, US, anywhere. It's It all depends on your intention. If you are going into a relationship as a man or as a lady, what is your intention? Do you see the girl, "Oh, this girl have big bum bum. Let me cut my share. Oh, this guy is tall and handsome. Let me have a taste."
Okay.
You understand? So that's where that thought that relationship is a scam, ibi tó ti wá nìyẹn.
Okay.
Ó ti yé yín. Èmi máa fi ra mi náà ṣe example. Ṣe rí nílùú yìí, èmi náà ṣe relationship. Mo at least nílùú yìí mo ti lò 6 years nílùú yìí. At least mo ti ní serious relationship méjì. Ẹlẹ́ẹ̀kejì, òun ló lead mi sí marriage. Mo meet ìyàwó mi nílùú yìí, ní United Arab Emirates.
Kò lè jẹ́ scam fẹ́yìn.
It's not a scam for me.
Kò lè jẹ́ scam fún yín.
Relationship is not, wait, let me, wait, let me Relation to Relationship is not a scam for me.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ ká. Kò lè jẹ́ scam fẹ́yìn. Correct.
Number one, my first relationship, my intention was to marry her.
Okay.
This lady, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ẹni tó máa ń, she's a hairstylist and she's very good. In short, salon tó ti ń ṣiṣẹ́, African salon tó ti ń ṣiṣẹ́ ní Dubai, I will not mention the name of the salon. Ó ti wà bẹ́ẹ̀, that was about 3 years ago, as at 3 years ago, ó ti wà bẹ́ẹ̀ fún 10 years tó ti ń ṣiṣẹ́, tó ń san salary fún. Then when I came into her life, I told her, "Madam, if you want us to get married, I'm receiving salary, you are also receiving salary. And this country, both of us cannot be receiving salary. Somebody have to be buoyant financially. You have talent. Why don't you convert this your talent and become a boss on your own?
Yes,
There are so many people that they have their own salon in their own living room and they are making money. So why don't you start like?" Only, "Ah, I cannot start like that o." Then ìgbà tí mo lọ ní mo gbà, ṣé tẹ́mi fẹ́ build family pẹ̀lú leléyìí? You understand?
Okay.
That's how, wait, that's how I cut off that relationship. That this person I cannot marry. So do you want to tell me that I scam her?
Thank you. What are something that you put in place before you want to lure her to come and be self-reliant, to be doing Her business privately?
Married to you.
Did you establish a salon for her, or you promise to give her some money to establish?
Thank you very much for that question. In that table, I bring intelligence. You understand? And I don't want to say I bring money because there's no enough in business. It's not until when you have millions or you have billions before you start a business. You can start a business. Even Dangote that you are seeing today, Dangote started from somewhere. So it's not necessary you have a lot of money before you start business. Even the salon business, you can even start from. There are so many people in this UAE that they started this salon business inside Their room.
their room.
Okay.
And today, they are all over UAE. They are making money. You understand? So that's why I said she can start from her room. You understand? So
Ní kókó jùlọ, wọ́n lè kó yẹ dá lóko wò pé Ó mú wọ́n padà bọ̀ wá sí ọ̀dọ̀ yìí.
Mi dá lóko, no, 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 mi dá lóko.
Kọ́rọ̀ tó fò gànà, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ torí ara ń kan Bọ̀dá yìí.
Bọ̀dá yìí. Orí lára wọn.
Mi mọ.
No, no, mi ò tí ì land. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ before kí bọ̀dá yìí tó sọ̀rọ̀.
Ọ̀yá.
Okay.
Ẹ sọ́lẹ̀.
That was my first relationship.
Okay.
When I met my wife, I noticed that this lady, she's working as a salary earner, and besides, she has her own business apart from salary she's earning. You understand? Then when I met her, I said, "No, this is the kind of person I can build with." You know? So Not like the first one that just wants to be receiving salary.
Not like the one you.
She's not willing to grow.
No, who is not ready to establish? Yes, she's not ready. She's not ready to move forward.
Yes, thank you, my sister.
She wants to be stagnant.
She just wants to remain stagnant.
Okay.
Èmi náà fẹ́ yàn tó yẹ pé ó ń think ahead.
Wà dynamic.
Tó wà dynamic. So nígbà tí mo meet second wife, second relationship mi, ni mo pé, ah, ẹni tí mo lè fẹ́ leléyìí. You understand? And with my intention, because mo ti ní intention pé mo ẹni tí mo bá dé mo fẹ́ fẹ́ ni.
You understand? So nígbà tí mo dẹ̀ meet ẹ̀, mo dẹ̀ pé okay, tí mo dẹ̀ a dẹ̀ ṣe marriage. You understand? So that's what come in conclusion, that's what prompted me to say that marriage in UAE is relationship in United is not a scam, but it depends on your own intention.
Relationship in United Yeah, thank you. Ẹ ṣé. Ah, bàbá, mo rí para ń kan yín gan. Rà nǹkan ti ṣe fún yín rí. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Yes, sir.
Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tá à ń sọ látẹ̀kàn yìí lórí scam or no scam yìí? Ẹ rí i pé àwo àwo òbàjẹ́ yìí, agbada rẹ̀ ó ń sí mọ́ àwọn ọkùnrin lórí gan. Torí tẹ bá wò dáadáa, ẹ rí i pé bí kan mú obìnrin kan kankan rí níbi tí bóyá kò rí oorun, kò rí lé sùn, ó kàn ń rìn káàkiri, bóyá ó sùn sí staircase, ọkùnrin kan wá ń tòde bó kàn rí obìnrin yẹn, ló bá dànù fún un, ló bá gbé lọ, ló bá lóun bá wáṣẹ́, ló bá gbé ọmọ yẹn sílé. Oṣù kínní, oṣù kejì, ló bá fọmọ ẹṣẹ́ bàtọ́ mo débi iṣẹ́, fẹ́ lọ sí medical Emirate ID, wọ́n bá bóyún nù rẹ̀, làwí bá ní kò ń sóhun tó ń lóyún sẹ́yìn ìṣe scam.
Ẹ ṣé olóòtú, thank you so much. Nǹkan tí èmi máa sọ, ẹ rí àwọn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ yìí, mo rí pé ibì kan náà lọ wà, but views ti tèmi tí máa fi sọ̀rọ̀ lálẹ́ yìí, ó máa yàtọ̀.
Ẹ tó kọjú sẹ́nìkan, Ẹ já wo bí tó bá kọjú sẹ́yìn.
ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Bí ó ṣe wà yẹn, Nǹkan tí ó ṣẹlẹ̀ sẹ́mi tó tún ṣẹlẹ̀ sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó lè máa fi sọ̀rọ̀.
Gangan.
Nítorí pé nínú UAE, relationship tó jẹ́ pé à ń ṣe nínú UAE, 95% òun ni scam.
Léyìí tó kọjú sẹ́yìn.
Òun ni scam tó hàn gedegbe.
Kí lẹ rí o?
Tó hàn ẹ, yes, màá sọ nǹkan tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀ fún yín. Ó ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi tó bá wà lórí live nsìn á máa gbọ́ bọ̀, mo ò ní dárúkọ ẹ̀, mo forúkọ bù láṣìírí. Ìgbà tí ó máa ṣẹlẹ̀ sí, relationship náà lọ fi bẹ̀rẹ̀ òun pẹ̀lẹ́ tó ń sọ yìí, because tẹ́yàn bá wo orí page mi dáadáa, tó bá máa rí nǹkan tí mo ń ṣe ń bẹ̀, I talk more about UAE ladies tó jẹ́ pé Nàìjíríà tó ń wá láti Nàìjíríà tó jóbìnrin bíbí. Wọ́n máa ní àwọn ọkùnrin tàwa bí à ń lọ fún Uganda, à ń lọ fún Kenya, à ń ṣe kí ni, à ń lọ fún àwọn ọmọ Ghana.
Ṣé kò ṣe pé torí pé ń gbowó lọ́wọ́ àwọn ọmọ?
No, kò ṣe torí pé à ń gbowó lọ́wọ́ wọn.
Kí lẹ
Kò ṣe pé nítorí pé à ń gbowó lọ́wọ́, because
Ṣé wàá ní kí láyàn mọ́ tẹ́ rí lára ọmọ
Ìkọta àyànmọ́ tá rí, òun náà máa sọ fún yìí, nítorí pé kí ni, àwọn ọmọ yẹn Wọ́n máa appreciate nǹkan tó máa ń ṣe fún wọn.
Àwọn Dangote.
For instance nísìn, tẹ bá fún ọmọ Nàìjíríà ní 50 dirham, ó máa wò lọ́wọ́ yín fẹ̀ báyìí, but if you give Uganda lady 10 dirham, you appreciate it from you.
Ó sì dùn mí pẹ́ mu.
Bẹ́ẹ̀ yẹn.
Torí àwọn
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ yìí mọ̀ yín lẹ́nu.
Ìgbà tẹ́ sọ ti yín mọ̀.
Ẹ dúró, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ yìí mọ̀ yín lẹ́nu. Ó depend obìnrin tí ẹ bá meet o lẹ máa fún 50 dirham.
Òun náà ni mò ń sọ nísìnyí.
Ẹ máa sọ pé Uganda lady bó ṣe wà ní Kàṣàǹfà ló wà ní Lagos o.
Arábìnrin,
Ṣé mo pé ó ní àwọn ọmọ Uganda ìmíì tẹ máa pàdé, tẹ máa fún ní 50 dirham tí wọ́n ní ìgbà lọ́wọ́ yín?
Arábìnrin, Arábìnrin, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù, mo fẹ́ dákun, ẹ ní sùúrù, bàbá ẹ lẹ́bàá.
Ẹ máa complain.
Ẹ kí n máa fa point
Ẹ jẹ́ kí n sáré já nílé kan náà kan bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dàgbẹ́ ni pé ẹ̀yin like pọ̀ńtọ̀ àbáwọn ọ̀rẹ́ yìí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dákun, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní sùúrù. Sẹ́yìn wọ́n pé àwọn ọmọ Nàìjíríà, àwọn obìnrin Nàìjíríà, wọ́n jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n gbẹ̀kọ́ dáadáa.
Bẹ́ẹ̀.
Kẹ́ tó lè rí obìnrin Nàìjíríà tí ó gbé ọtí sẹ́nu níta gbangba, àbí tẹ̀ fún ọmọ Uganda tí ẹ̀ sọ àbọ̀mọ̀ Kẹ́ńyà alámùjámù mọ̀ ní ẹ̀.
Àwọn
Bóyá torí ẹ̀kọ́ títà.
Ó ẹ wọ́n fẹ́ sọ pé àwọn míì sì àwọn míì máa mọ sí, àwọn míì ò ní mọ sí.
Nínú ọ̀tá à ń ṣe relationship nínú UAE, scam ní tó pọ̀ jù.
I beating my chest now.
Opinion ti tèmi. No, opinion ti tèmi.
Relationship is not a scam.
UAE is not a It is not a scam.
It's a scam. 95% is a scam.
You will not say relationship it's not a scam.
Even in Nigeria, relationship is a Even in Nigeria, it's not only.
Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni 95% relationship tó wà.
Sir, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ sọ fún mi pé ẹ ó ṣẹlẹ̀ sí yín, ó ya ẹ girlfriend yín, ó ń gbowó lọ́wọ́ yín, ó ń ṣe kinní kan, ẹ ń gbé oye báyìí, ṣé kí ló tún mú yín tẹ̀yìn náà ṣe lọ lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́?
Ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́ náà ni.
Ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́, nígbà tá ẹ̀rọ ọmọ tó pọ́n, ẹ̀rọ ọmọ tó pọ́n, ẹ rò pé skin care is cheap.
Wọ́n sọ fún yín pé kò lọ́wọ́ fún.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Do you think
See, let us generalize this thing. It's not about Nigerian, maybe Nigerian is exceptional or Kenya is exceptional. The topic is that relationship in UAE generally.
No, leave him o.
Wait, it doesn't matter whether you date Nigerians or
You want to tell us that some people are better than Me?
Kenya.
I'm telling you today that Nigerian girls are the best to date in UAE.
You understand? But what I'm telling you is that Contention is that it depends on your own intention. Whether you are dating a Nigerian or you are dating a Kenya or you are dating Uganda. What is your intention while you are dating that lady? Are you dating to marry?
You met a lady, you don't have any intention.
Just for enjoyment. You understand?
If it is just for enjoyment, she too, she's enjoying with you.
Yes.
Ẹ̀yin èèyàn wa nílé tẹ̀ ń bá wa kálọ látàárọ̀, a kí yín, ẹ kú àdótì wa. Orí ìkànnì ti Ebony Podcast Studio ti United Arab Emirates la wà. Lórí ètò yín, ètò wa, ètò Sọ̀rọ̀ Sókè. We are here, we are not here to tongue lash any nationality, being Uganda, Sierra Leone, Cameroon, whatever, whatever.
Yeah.
We are all equal in the hands of Almighty God. So, whatever that is happening to Nigerian ladies is also happening to Uganda or Cameroon ladies and vice versa. So we don't want you, our viewers, to be thinking that maybe one of our guests is contemplating on giving support to Ugandan ladies or Cameroon ladies. We are all equal. So because wọ́n ti bẹ́ bàbá lẹ́yìn mọ́lẹ̀.
Yes o.
Bàbá ti jẹ.
Ibi tó bá rìn sí, Ibẹ̀ ló máa mọ̀ dé.
Bàbá ti jẹ. Mr. Akeem, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ I never chop ní bàbá ẹ ní sùúrù. Àwọn ọmọ tó ń gba 1,000 dirham salary ni bàbá ń tẹ̀lé.
Mr.
Nínú UAE tá a dẹ̀ wá yìí, ní UAE yìí, àwọn ọmọ tó bá ń tẹ̀lé ló máa determine relationship ẹ̀.
Mr. Akeem Mr. Akeem ti jẹ breakfast.
Wọ́n ti fún mi breakfast.
So Òun ló jẹ́ kí wọ́n ti jẹ dòdò, wọ́n ti ń gbàgbé òdodo.
gidigidi.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ máa bá wa ká lọ. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bí yín, but I would like to direct the question to this fantastic lady.
Iron lady.
She's performing excellently well, and ó fi yé wa yí pé ohun tọkùnrin lè ṣe, obìnrin lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọkùnrin tẹ̀tẹ̀ wá ń bí ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ń gbó lọ, wọ́n ń wá àwọn ọmọ tọ́rọ́kọ́bọ̀ káàkiri tiwọn. But arábìnrin wa, ẹ rí i pé mò ń dojú ìbéèrè sí yín o.
Yes, sir.
Ẹ rí i pé ibi tèmi ti fẹ́ fara mọ́ scam, òun ni mo fẹ́ sọ fún yín yìí.
Okay.
Àwọn kan náà wà tán fi ṣe business o, tẹ́yìn náà sì mọ̀.
No, ẹ má sọ.
Ẹ jẹ́ ṣàlàyé fún yín kó lè yín pẹ́ mọ̀.
Okay.
Ṣé ẹ mọ̀ yí pé àwọn obìnrin kan wà, wọ́n ti bímọ sí Nàìjíríà, wọ́n sì wà nílé ọkọ. Ọkọ wọn sì gbìyànjú fún wọn pé kán rìnrìn àjò lọ, pé nǹkan ò dán mọ́rán, so that àwọn ó lè jọ mọ́ pawọ́pọ̀ tọ́jú ọmọ.
Okay.
Òun wá dé Dubai, ó di ìyá ń dágbé.
God.
Bàbá kan náà ní, ọkùnrin kan náà ní, ọkùnrin kan náà níyàwó ní Nàìjíríà, ó ti bímọ mẹ́rin.
Topic tẹ́ sọ
Okay.
Òun náà dé Dubai, ó di bàbá ń dágbé. Òun ò wá fẹ́ fẹ́ irú àwọn ọmọ ní àbí òye?
Bẹ́ẹ̀ni.
Ọmọ bọ̀dá Akeem, àwọn ò fẹ́ sí sírú àwọn yẹn. Wọ́n fẹ́ ti sí obìnrin tó níṣẹ́ lọ́wọ́, torí wọ́n jọ mọ́ pawọ́pọ̀ sanwó ilé tán gbé.
Okay.
Tàbí kọ́kùnrin ó máa sanwó ilé, kóbìnrin ó máa dáná, kó máa rọ́únjẹ.
Okay.
So wọ́n wá jọjọ́ ń gbé.
Okay.
Now, bàtà wọn jọjọ́ ń gbé, bóyá ọwọ́ obìnrin yẹn wá fẹ́ jí ju ti Ọkùnrin sẹ́wọ̀n báyìí, obìnrin ẹ̀ pé káràbà ẹ mọ owó fi pamọ́ gan o.
ọkùnrin.
Àbí òye? Bẹ́ẹ̀ náà sì lẹ́ran náà ọbẹ̀.
Financial aspect.
Tẹ bá sí ọbẹ̀ báyìí, tẹ bá sí ọbẹ̀, tẹran bá kù mẹ́jọ nù ọ̀run ní pọ̀t àgbà wàláì kò sẹ́ran mọ́. Tẹ bá tún wà wò báyìí, tó mọ mẹ́ran lọ tálejò tí yín bá dé, ẹ rí pé scam ni. Now, ẹ wá já wò báyìí, ọkùnrin yẹn ó níyàwó ló lọ́mọ.
Okay.
Obìnrin náà níyàwó ló lọ́mọ. Ṣé ẹ rí pé yẹn
Mo like topic tẹ́ gbé wá lálẹ́.
Ẹ rí pé wọ́n kàn àwọn méjèèjì dá wọ́n dára wọn lókòwò nù. Ṣé ẹ rí pé àbí yín náà ẹ rí pé jìbìtì ni?
Okay, olóòtú, mo fẹ́ sọ ọ̀rọ̀, mo fẹ́ iṣẹ́ rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, eh? I want to put that his own statement that he made in when we started this program, intentions.
Ẹ má ti sọ̀rọ̀.
Ẹ dúró.
Wọ́n ní ọkọ nílé, òun ò Wọ́n ní àwọn ò kọ́ra wọn.
Ó ní ọkọ nílé. Okay, let's take it as an example. Ẹ lọ́kọ nílé, ẹ níyàwó lé àtàwọn ọmọ. Ẹ pàdé mi.
Ẹni yóò ní intention láti marry ra wọn náà.
Mo lọ́kọ nílé, mo ní ọmọ.
Ẹ̀yin
Nígbà tá a pàdé ara wa, ṣé à sọ̀rọ̀? Ṣé ẹ sọ fún mi pé ẹ lọ́mọ àtẹ ẹ níyàwó?
Ok, ọkùnrin wa sọ fún obìnrin kó ń lọ Òun náà sọ pé single lòun.
Ṣé ẹ̀gẹ́ yẹn sọ fún Ẹ òun náà sọ pé single lòun. Àwọn méjèèjì wá jọ ní intention ni pé wọ́n wá jọ ń parọ́ fúnra wọn. Ìyẹn ò túmọ̀ sí pé scam ni àwọn méjèèjì.
Àwọn méjèèjì wọ́n Like wọ́n they are black headed.
Wọ́n ti mọ̀.
Orúkọ wo la lè pè wọ́n?
Eh?
Òkè la àpèjáde.
Wọ́n ní oyè, wọ́n ní their mind is not mi mọ mo ṣe fẹ́ sọ Yorùbá yẹn. Wọ́n ojú wọn ò ní thinking ni pé ẹ̀yin ẹ níyàwó, ẹ̀yin náà mọ̀ pé àwọn náà níyàwó.
Torí jìbìtì tá fẹ́ lù ní.
Kò ń ṣe jìbìtì, kò ń ṣe jìbìtì. Ṣé ní àwọn obìnrin sìn yìí, reason tí a fi lè sọ fún yín pé bóyá ní ìyàwó àtọmọ ní, ó lè jẹ́ pé obìnrin yẹn bẹ̀rù pé, ah, tẹ́lẹ̀ bá sọ pé mo ní ok, tó bá mọ̀ pé mo ní ọmọ sílé sí, ó lè máa fẹ́ date mi o. Òun jẹ́ ara ọ̀jẹ̀ kì í ṣòkúta, òun náà nídìí ẹni tó tí tó máa ẹ ọ̀tọ̀ àwọn méjì jọjọ jíjọ máa wà.
Yóò máa bá a rọra. Tí ó máa Yóò máa
Ẹ ó ti yé yín. Ẹ jẹ́ kí rẹ́, ẹ jẹ́ kí rẹ́. And ẹ̀yin náà parọ́ torí nǹkan tẹ́yin náà fẹ́ gbà, ẹ̀yin náà fẹ́ gba wájú ẹ, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin méjèèjì, kò ṣe pé bóyá ẹ̀ ń fi owó gba ẹ, kò ṣọ̀rọ̀ scam lélẹ́yìí. Ẹ̀yin méjèèjì fẹ́ jọ máa ṣé ẹ̀yin ní intention pé fẹ́ fẹ́ yẹn?
Ṣe rí Ẹ olóòtú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tó dá lórí nǹkan tí mo sọ tẹ́lẹ̀ náà nìyẹn pé intention. Ìwọ tó ti wọ obìnrin tó wà nílé, ó sì mọ̀ pé ó ti bímọ sílé.
Ẹ wá gbà tẹ́ wàá sọ báyìí, wàá mọ̀jà dára wà láàmú.
Ẹ ní sùúrù. Ẹ ìwọ ọkùnrin náà, ó ti mọ̀ pé ó ti ní relationship sílé, ó ti ní ọkùnrin family sílé, ó ti níyàwó sílé.
oníyàwó lọ́mọ, family.
Ìwọ tó bá wà pàdé obìnrin bíbá ẹ, kò sí intention pé o fẹ́ fẹ́ ẹni yẹn sílé.
Ẹ̀yẹ tí máa ń fúnra yín lẹ́yìn máa sọ fúnra yín pé mo lọ́kọ sílé o, ìwọ náà ti ní ìyàwó, oníyàwó sílé, akọ̀ ń wá bíbà, akọ̀ ń ẹ̀kúra wa ni.
Ìwọ tó máa ti mọ̀.
Àwọn wọ́n ń ṣiṣẹ́ tèmi, ìwọ náà ń ṣiṣẹ́ tiẹ̀.
Iron Lady, ẹ̀ ṣe jẹ́ àwò báyìí. Ẹ jẹ́ ẹ ti jẹ́ ká pẹ́ sọ wípé ká gbà wípé ẹ̀wọ̀n ọkùnrin ti fẹ́ máa já náà wá. Ó dàbí pé àwọn apá kan ọkùnrin àti obìnrin, some part of men and women in United Arab Emirates, they are into scam in their relationship, and some are for genuine reason. You understand?
Thank you.
Okay.
For the instance, like a married man from Nigeria with Kids, and also A married And
Man. Kids. A married woman from Nigeria with kids. They met themselves and they are not being truthful to themselves.
Exactly. Is that not a scam or business? Or what can we call it?
It's not business. It is not scam. You can't say it's business. It's scam. The only thing that you will say in this scenario,
Okay, on what purpose they built their relationship?
It's lies. You already
What?
That's lies.
Is it not lie directly proportional to scam?
No, you will not say directly proportional to scam. You might have your reasons for hiding the
Who is a liar? Who lies?
Would you be married and you are going to propose to a woman?
Yes, when you know you are married.
Why the lady why the lady why the lady also accepted?
Why don't you bring your wife to Eh?
Why the lady also dance to the tune?
Because you don't tell her the truth.
The lady also, she's also a liar because she's also has already married from the liar made liars.
So liar made liar made And it's turned to scam.
It is not scam.
Everything turn to scam.
It is not scam. I'm still saying it's
Wait, let me tell you, it's not everybody that is a scam.
But
It's not every relationship in UAE is a scam.
Olótù.
Let me tell you the fact.
I'm coming back to Mr. Kim.
Yes.
I'm coming back to you, Uganda man. I'm coming back to you. Our viewers at home, we are still on Ebony Podcast Studio on our topic for today, relationship in Dubai. Is it a scam? Now I have a question.
Okay.
But I think you are boiling now. I want you to
I'm down.
Calm down.
So let me go to Mr.
Akeem.
Uganda. Is there guarantee or warranty? Is there guarantee or warranty in Dubai relationship?
No guarantee. No guarantee. 100% no guarantee.
Ẹ jẹ́ wò.
Yeah, because this lady Yeah.
So sorry to cut you short. You see, you are not going. You see, you have to think about this question first before you answer. Is there guarantee or warranty in United Arab Emirates relationship? He's not talking about Nigerian woman. No.
Yes.
He's not talking about Ugandan women.
Because you know that You know that
He's saying relationship.
You will divert.
You will quickly go to Uganda.
And when you are saying no, you are telling me that I cannot find a husband.
Wait.
Ẹ gbé Kigali rí.
No.
Ẹ ti gbé Kigali rí ní Rwanda.
Mi ti gbé Kigali.
Àbí ní Uganda.
Mo kàn yà ń bẹ̀gbà tí mò ń bọ̀ ni.
Okay.
Mo gbé Kigali rí.
Because I know a Nigerian, I know a Nigerian that married to Ghanaian.
Generally now that
I know a Ghanaian that married to a Nigerian.
Yes, I'm
I can't
Mr. Akim, Mr. Akim, Mr.
Generally,
Akim, ẹ má pàrọ̀ ìgbà tẹ́ ẹ dé Uganda.
Calm down.
No, no, no.
Ẹ má parọ́.
Uganda, Uganda.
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 Ìgbà tẹ́ ẹ lọ sí Uganda, ẹ má parọ́, ẹ rí.
No, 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 no. Wọ́n kọ́ ní sọ́kùn wa bẹ́ẹ̀ ní máa bọ̀.
Ìdí ló ranjú
No. Mi ti date.
Mr. Akeem.
Mi ti date.
Mr. Akeem.
Uganda.
Nígbà tí ẹ sọ pé See, I'm still saying my point.
Uganda.
When you are saying no, there's no guarantee.
Yes.
Does it mean that in UAE you can't find a husband or you can't find a wife?
He even said 100%.
You can find, but it's a little.
That is what he's asking you.
It's a little.
See, when he's asking you the question, you have to calm down and listen to his question. See, me, I don find love for UAE. Eh? And my mind don rest. Say I get relationship, and I'm going to get married very soon. I will invite everybody.
Okay, no problem.
You understand?
No problem. No,
And I know so many people too. I know people that are getting married in Abu Dhabi court.
Exactly.
They are getting married. So
I have a younger brother that met a lady in this UAE, Abu Dhabi precisely, and they get married in Abu Dhabi court.
That's why I call it 5%.
Wait, wait. I also met my wife in this UAE, and I married excellently in this UAE.
Excellent.
Yes.
So what are you talking about, my brother?
Mr. Ola, I agree with you. That's why I call it 5% out of 100 is 5%.
But
Wait, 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 wait.
Because I see many people, many people since 5 years, 10 years in UAE now.
Wait, wait, let me tell you. It depends. Wait, it depends on your intention.
But that is
All what we are talking about here, it depends on your intention.
Okay.
You are, wait, you want to date somebody, whether it's that person, that lady is a Ghanaian or Nigerian or Uganda, or I don't care. But what is your intention on dating that lady? Is it because of the boob or because of the backside? And the lady also, it depends on her intention to accept your proposal.
For you
You understand? So if both of you, the intention match each other, definitely you guys are going to get married.
Yes, I agree with you. Wait, sir, kò ṣe topic èní yìí. Something happened to me in this UAE.
Okay.
But if I start the topic now, we no leave here.
I will start that topic.
Yes.
My sister.
Yes.
Bàbá ẹlẹ́pàá Ìjẹ̀bú, ẹni sùúrù. Ẹ rí i pé tá a bá fẹ́ dìbò láàrin, ẹ rí i pé ẹ ti rúpò. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Okay, mo gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Obìnrin tí ń dájọ́ ìgbéyàwó sọ́nà báyìí tó bá àyànfẹ́ rẹ̀ pàdé ní Dubai.
Yes.
Ọkùnrin wa ọbẹ̀ lẹ́pàá àjẹ́ alákùnrin
Tó ti fẹ́ ìyàwó tí wọ́n already.
Wọ́n ti sàbíyamọ. Bóòlù ọ̀bọ ṣe
Ok, bọ́ ọ̀bọ tèmi ṣe sórí òun lọ fi sọ.
Àwọn ní Ẹ jẹ́ tú àṣírí wọn, àṣírí wọn wà lọ́wọ́.
Alákọ̀ọ́kọ́, ẹ ní sùúrù. Àwọn pé ìkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ Bí ìlú gángan.
Ó sì wá lè jẹ́ láàrin mẹ́ta yìí Ó mọ̀ kọjú sẹ́nìkan.
Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù. Ohun nǹkan tí mo sọ ni pé tí máa tẹnu bọ̀rọ̀ ń bíbí lálẹ́ yìí, à ní lọ ń bíbí.
Ṣé ẹ rí ẹ rí
Èmi tí mo takú Nigerian lady nínú UAE, ó ní nǹkan tí mo rí o, ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ sọ nǹkan tẹ́ rí.
Only Nigerian lady.
Ẹ sọ nǹkan tẹ́ rí, yeah, ẹ sọ àwọn stories.
Yes, Ẹ̀fà ó ṣẹlẹ̀ tí mo fi ń takùn wọn ni pé Nigeria lady tó wà níbí pé wọ́n ò ní àǹfààní ọ̀kan tó lè ṣe fọ́mọkùnrin tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ bíbí bíi Nigerian guys. Òun máa fi ń sọ pé Nigerian guys, ẹ jẹ́ kó rí i pé ó wà nínú ọ̀rọ̀ tí máa ń sọ lórí page mi, máa ní ẹ̀yin Nigerian guys, ẹ jẹ́ kó rí yín pé òun fẹ́ Tinúkẹ́, òun fẹ́ Àríkẹ́, nítorí òkú fẹ́ máa kẹ́ olóńgbalẹ̀ 1,000 dirham fọ́mọ tó bẹ ní nǹkan kan tó máa fún ẹ lọ́jọ́ iwájú tó ṣe kó fẹ́ bí wọn fún ẹ, nítorí pé kí ni ó fi ìyàwó àtọmọ sí Nàìjà. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀, ó ní reason.
Mr. Akin.
So
I'm sorry, I'm sorry to cut you short, sir.
Okay.
I want you to remove that mentality from your brain that kò sí àǹfààní tí ọmọ Nàìjíríà obìnrin lè ṣe fún ọmọ Nàìjíríà ọkùnrin. Èmi ti ní ọ̀rẹ́ tímọ́tímọ́ tó date ọkùnrin ní UAE yìí tó invest in that guy. I am talking about a Nigerian lady. This girl, this lady is my sister. Right from when she met this guy, she has been investing. She met the guy with nothing. This girl and this lady I'm talking about, she's very business oriented. She's the one ìdí ẹ̀pà ẹ̀ máa ti bá tó ń tẹ̀pà. Òun lẹ máa bá ní ìdí aṣọ títà. Òun lẹ máa bá níbi ìdí African shop.
Tí ò tí mọ dín àkàrà, tí ò tí mọ dákàrà àti
My sister.
So bí gẹ̀yẹ́ ṣe wá ní owó tó bí gẹ̀yẹ́ ṣe bó ṣe ṣe business yẹn tó ó invest lórí ọkùnrin.
My sister.
Ọkùnrin.
Ṣé wọ́n sọ fún mi pé obìnrin yẹn ò ní ọpọlọ ni?
Okay, ẹ ní sùúrù.
Ìfẹ́ ni, ìfẹ́ ló da orí ẹ̀rù.
Wait na, my sister, ṣé ó máa nídìí kan Tí obìnrin máa rí lára ọkùnrin tí ó fi gbà fún ọkùnrin yẹn, kò ní nídìí kan, kò ní ní àǹfààní ọ̀kan tó máa jẹ lára ọkùnrin yẹn tó fi gbà fún.
Irọ́ o, ẹ má sọ yẹn o, ẹ má sọ̀rọ̀. Iṣẹ́ rí ìfẹ́ Ìfẹ́ yìí, ìfẹ́ tẹ̀ tá à ń sọ̀rọ̀ ipa yìí, ẹni tí mo sọ yìí, nígbà tó pàdé ọkùnrin yẹn,
Kò sí obìnrin náà láyé yìí. Kò ní kankan lára ọkùnrin yẹn, kò rí kankan lára ẹ̀ tó lè benefit lára ẹ̀.
Ẹ wo igbá ajé lélẹ́yìí, òun ni mo fọwọ́ kàn yìí.
Igbá ajé bá
Yá ìyẹn ò rí anything.
Ajé náà.
Nígbà tí àwa kan sọ fún pé, "Ah, kí ló rí lára bọ̀bọ̀ yìí? Kò wà up to your standard, kò níṣẹ́ lọ́wọ́, kò ní anything." Girl yìí pàdé ẹ̀, ó ṣe ID fún owó ara ẹ̀, ó fi ṣe ID fún, ó start business fún bọ̀bọ̀ yìí pé nígbà tó sọ pé òun ò lè ṣiṣẹ́ oṣù, òun ò lè máa jí 5 to 9 láti máa ṣe.
Ọkùnrin yẹn ló sọ bẹ́ẹ̀.
Bọ̀bọ̀ yẹn ló sọ bẹ́ẹ̀ pé òun ò lè máa jí 5 to 9. Girl yìí invest business fún bọ̀bọ̀ yìí, tí bọ̀bọ̀ yìí ń rí owó, tó ń rí owó ní ojoojúmọ́ Tó ń lo Ṣé wá rí, ẹ wá mọ bí tọ́rọ̀ yìí bàjẹ́ sí, ẹ wọ́n bí tọ́rọ̀ yìí bàjẹ́ sí.
Táwọn ẹ̀ ní ṣiṣẹ́ lójú méjì. Táwọn tọ́jú obìnrin. Ah,
After one year of relationship, bọ̀bọ̀ yìí wá bẹ̀rẹ̀ sí ní máa Ó wá ń ṣe, ó wá ń móbìnrin káàkiri bí kíkẹ́ yìí jáde, kó dé láti ibi iṣẹ́, kó wọlé, kó bá pé òun àti obìnrin wà nínú ilé.
Iṣẹ́ méjì mò ń ṣe.
Nǹkan tí mò ń sọ yé yín ẹ.
My sister, my sister.
Bí kó jáde, kó gbọ́ pé ọkọ ẹ̀ ló wà ní ibi báyìí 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 báyìí.
My sister, nǹkan tí màá conclude ni pé Nigerian ladies tó wà nínú UAE kan adjust, because àwọn ọkùnrin wa, wọ́n lórí ń tà wọ́n. Wọ́n lórí ṣe kí ni? Wọ́n lórí ń tà wọ́n, adjust.
Kò ṣe Kò ṣe dandan.
Wọ́n adjust.
Kò ṣe dandan.
Ó ti yé yín. A ní sọ pé ànáwó fún yín.
Mr. Akeem.
A sọ pé ànáwó fún yín.
Mr. Akeem.
Àwa náà dẹ̀ ló wù pé ká máa fẹ́ yín.
Kò ṣe Kò ṣe dandan.
Bí Nàìjíríà guys wọ́n ṣe sáré lọ bá Uganda, tó sáré lọ bá Kenya, kò wọ́n àwa náà. Nítorí pé kí ni wọn ò mọ̀ bẹ́ẹ̀ wá sè.
Ẹ omi lè ṣe bómi lè tẹ̀lé.
Wọ́n mọ
Omi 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 ya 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 Òun àwọn omi tó ń dà fún yín lẹ̀ tẹ́ bá fẹ́ obìnrin tó wà tí ó ní ambition, tó ní future, obìnrin Nàìjíríà lè máa tẹ̀lé.
ya. Adjust àwọn. Omi,
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ní ṣe rí omi tẹ́ ń tẹ̀lé yẹn.
Ṣé wa àtàṣà wa.
Èmi ò lè fẹ́ kékeré o. Èmi ò lè fẹ́ kékeré bẹ́ẹ̀ ṣe rí mi yìí o.
Kí Nigerian ladies kan adjust ara wọn. Bill yìí ti pọ̀ jù.
Nigerian lady ò lè adjust.
Bill yìí ti pọ̀ jù.
Ẹ jẹ́ sọ ẹ̀wọ̀n bill wa.
wa Àwọn tẹ́ tẹ̀lé ni Àwọn tẹ́ mí.
Ẹ jẹ́ kí n sọ scenario kan fún yín.
Ẹ̀yin lóbìnrin kan tó ní gbowó lọ́wọ́ ọkùnrin.
Ó wà.
Mr. Akeem o.
Ó wà.
Mr.
Ẹ̀yin lóbìnrin tó ní gbowó lọ́wọ́ yẹn.
Ó wà.
Mr. Akeem.
Ẹ jókòó jẹ́.
Mr. Akeem o, mo fẹ́ reverse yín padà sí scenario kìíní kan tó ṣẹlẹ̀ lórí Tó ṣẹlẹ̀ lórí social media tí bọ̀bọ̀, I don't know where he's from, he's a white guy tó lọ sí Ghana, tó lọ fún àwọn girl wọn, tó record wọn pẹ̀lú gíláàsì.
Tó obìnrin yẹn tó máa tọ́jú ẹ̀.
Ẹ believe pé tí bàbá yẹn bá wá sí Nàìjíríà, ṣé wọn pé kò ní rí ọmọ Nàìjíríà kan bá sùn free of charge bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa ti kọ́kọ́ gbé bill síwájú ẹ̀ because ọkọ̀ wọn fẹ́ ra bone straight 1,000, 1.7 million, wọ́n fẹ́ ra bone straight two point kìíní kan. Òun kò jẹ́ nífẹ̀ẹ́ sọ torí ọ̀fẹ́ ló ṣe gbogbo àwọn ọmọ Ghana yẹn. According to God tí mo ṣe rí lórí social media, ọ̀fẹ́ ló ṣe gbogbo àwọn ọmọ Ghana yẹn, tó fún gbogbo wọn ní HIV, ó fún gbogbo wọn. Ó jẹ́ record wọn pẹ̀lú gíláàsì ìgbàlódé tó ń lò sí yìí, ó jẹ́ fún wọn. So ẹ mọ̀, ó mọ̀ mọ̀ lọ sí ibi tí ó tó cheap sí. Sorry about my statement, bí mo ṣe gbé ọ̀rọ̀ mi kalẹ̀. Ó mọ̀ mọ̀ lọ síbẹ̀ yẹn. Ṣé ẹ believe pé tí bọ̀bọ̀ yìí bá lọ sí Nàìjíríà, ṣé ló pé ó máa rí ọmọ ẹni obìnrin tẹ bá pàdé, ẹni obìnrin ọmọ Nàìjíríà tẹ bá pàdé, orí ẹ̀ ń gbá, orí ẹ̀ kọrin, orí ẹ̀ kọrin.
Ẹ ti gbọ́n jù ni.
Òun nìkan ló fẹ́ kọ́lé, òun nìkan ló fẹ́ ní luxurious bus tó fẹ́ fi máa ṣe business, òun nìkan ló fẹ́ máa ṣe, ó fẹ́ ṣe business bíi 10, ó fẹ́ kówó máa wọlé. Nǹkan tí Nàìjíríà ń sọ ń sìn kò lè gbà kí obìnrin kan jókòó tẹ̀tẹ̀rẹ̀ kó wá máa sọ pé òun fẹ́ máa ya omi fún yín.
But ẹ má gbé
No.
Ẹ̀yin èèyàn wa nílé.
Ẹ má gbé bíbí wa jù. Ẹ
Orí ètò
Ẹ máa jókòó.
Èèyàn wa nílé, ẹ kú àtàárọ̀, ẹ ṣeun tí ẹ ń tẹ̀lé wa lórí ìkànnì ti Ebony Podcast Studio ti orílẹ̀-èdè United Arab Emirates, lórí ètò yín, ètò wa, ètò Sọ̀rọ̀ Sókè. Àti nágbára àti nágbòrò àti dé ọ̀nà kúkú àtọ̀nà tó jìn. Ẹ̀yin náà ti rí àwọn ògbóná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ẹnu ìgbín tí a gbé wá sórí ètò lónìí. Ṣùgbọ́n kó tó di pa àwọn lọ, màá bi ọ̀kọ̀ọ̀kan àwọn àlejò wa léèrè kó tó di pé a fi ìgbanu ètò ti òní a fi kò síbì kan. Àlejò wa àkọ́kọ́ tí màá kọ́ taari ìbéèrè sí yóò jẹ́ two in one. Màá dẹ̀ fẹ́ kẹ́ dáhùn ní ẹyọ̀kan torí ọjọ́ ń rebi àná. Àkọ́kọ́, ìbéèrè mi àkọ́kọ́ ni pé gbogbo yín lẹ máa dáhùn rẹ̀ o, ṣùgbọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ǹjẹ́ ẹ̀yin sì gbàgbọ́ pé ìfẹ́ òótọ́, is there real love in Dubai, in United Arab Emirates? That is one. Two, I want you to give remarks on this Program, on this episode today, that relationship in Dubai, is it a scam? Ṣé ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin ní orílẹ̀-èdè United Arab Emirates, ṣé lílura ẹni ní jìbìtì ni àbí fúdi òótọ́? So mo fẹ́ kọ́kọ́ sọ, ǹjẹ́ ìfẹ́ òótọ́ ó sì wà ní Dubai? Mi ò tẹ̀rù pẹ́yìn lè rí ná. So then ẹ̀kejì ni pé ipa wo àbí kí ni èrò tí lórí ètò tòní wípé ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin ní orílẹ̀-èdè United Arab Emirates, ìlura ẹni ní jìbìtì ni? Ẹ ṣeun.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú. Ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin nínú ìlú yìí, nǹkan kékeré ló fi kéré, èyí tó pọ̀ tó fi jẹ́ pé ó lè lead yàn sí ibì kankan, òun ló pọ̀ jù, òun ló pọ̀ jù. Nítorí pé kí ni àkóso abẹ́ ń kò, ìyàwó tèmi gangan inú UAE ló ti gbà, inú UAE.
So you are talking out of pain.
Inú UAE ló ti gbà, nítorí ẹ̀ kò dẹ̀ sí ìfẹ́ òtítọ́ mọ́.
Báyìí tẹ́yìn ò gbà padà.
Wọ́n ti gbà, wọ́n ti gbà lọ.
Alábàjọ.
Wọ́n ti gbà lọ.
Wọ́n gbà tọ́ lọ.
Alábàjọ.
Yányán pátá.
Ẹ̀yin ló wá rí gbà.
Mo ò rí gbà mọ́ nítorí pé kí ni?
That's why you are paying.
Kò sí ìfẹ́ òtítọ́ mọ́.
So, ìyàwó yín scam yín.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Òkè tó bá sọ pé bí tí rí dà, ẹ̀yin gan ni.
Èmi Rí.
rí rèé. Bẹ́ẹ̀.
Ní gbogbo ẹni sọ̀rọ̀ ni lórí ẹ̀, kò sí ìfẹ́ òtítọ́.
Kò sí Ẹ ṣeun. Our sister, can you please give your remarks regarding relationship in Dubai?
Thank you, olóòtú, ẹ ṣé jàre. Ṣe rí, èmi ṣẹ̀ṣẹ̀ rí ibi tí pain Mr. Kim ti ń bọ̀ ni o.
Tán fi sá lọ Uganda.
Mo ti rí, mo ṣẹ̀ṣẹ̀ rí sí i ni, but I'm still standing on my point and still saying relationship in UAE is not a scam.
Is there still true real love in United
Yes, there is a lot of true love in UAE. There is true love in UAE. As a matter of fact, I am a testament that there's a true love in UAE.
Torí pé ẹ̀yin ti yin ẹ̀kọ́ mi tọ́wọ́ yín ti tágbọ̀n, ẹnu yín yọ̀.
I am a testament that God is
Ẹ wọ́n gbọ́dọ̀ tó mọ́.
Yes, there's true love in UAE, sir.
Yeah, thank you, ẹ ṣé. Bàbá alákòóró ẹ̀kọ́ àjẹ̀wú, kí lẹ̀yin rí sọ sí ìfẹ́ òótọ́ sí wà? Ẹ̀yin ò tẹ̀ rí fi òótọ́ náà torí ẹ̀rí ètò dààmú.
Bẹ́ẹ̀ ni, as me, gẹ́gẹ́ bí alápòró ní alápòró ẹ̀kọ́ àjẹ̀bú ní UAE, ìfẹ́ òtítọ́ sì wà. There is true love in the UAE because I married my wife. I met my wife in the UAE and we got married and we have kids in the UAE. So
Thank you, sir.
There's true love in the UAE.
And relationship is
Ẹ̀yin èèyàn wa ní ilé, ẹ ṣeun tẹ́ ẹ̀ ń bá wa ká lọ níkànnì wa. Adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkun. Ẹ̀yin làwọn àbá o, àwa náà lè sì máa rí. Ǹjẹ́ tá a bá wá wo gbogbo atótónu tí àwọn àlejò wa tán wọ́n ti ṣe lónìí, ẹ rí i pé stúdíò wa lónìí ó fẹ́ dàbí ilé ẹjọ́ o. Ó dàbí kó fẹ́ dàbí ilé ẹjọ́. Ǹjẹ́ tá a bá ní ká dájọ́ báyìí, ibo la fẹ́ dájọ́ sí? Ẹ rí i pé
Comment section ló wà dá.
ọkùnrin gan-an kò dúró ti ọkùnrin ẹgbẹ́ rẹ̀. Ọfà ti ba arákùnrin wa rí, arákùnrin wa ń jàporó.
Bẹ́ẹ̀ ni o.
Kò tí ì wá, kò ì pẹ́ jù, òòrùn tó kù lókè ó sì Ó aṣọ gbẹ.
Ó ti taṣọ gbẹ. You still meet
Tá a bá ní kí tá a bá ní kí ká da omi nù, tá a bá domi nù tọmọtọmọ, kò sérè kankan bẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ kú rọ́jú, ọ̀nà là á kì í, torí pé kò sí ẹni tí ẹ̀yin bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin náà sọ tí bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin náà sọ tí bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin náà sọ tẹ́ ẹ ṣe tíyàwó fi àbí òye ẹ kò yé bá tẹ́ ẹ sì fi bẹ́ẹ̀ sì lágbára tẹ́ lè fi gbà padà. So Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, ẹ fi mọ́ Ọlọ́run.
And definitely still find someone.
Ọlọ́run ó ṣe Ọlọ́run ó ṣe dáadáa.
Àmín, àmín.
Ṣùgbọ́n ẹ má torí, ẹ má fi ìbínú, kẹ má fi rí idà lẹ́ẹ̀kan. Tẹ bá fi ìbínú rí idà lẹ́ẹ̀kan, ó lè yẹ ẹ̀yin gẹ́gẹ́ lásọ. Ẹ má torí pé ọmọ Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè yín, ó jojú yín.
Ó dà mí, ó dà mí.
Ó jojú yín, bóyá torí rẹ̀ lẹ wá fi fẹ́ sá lọ sí àwọn ìlú tẹ̀ ń dá pẹ̀lú tẹ̀ mọ́ àwọn ìlú bọ̀, ẹ̀yin dárúkọ àwọn ìlú kan. Ẹ rí i pé tá a bá ní nígbà tí àwọn yóò máa kọrin kan, wọ́n ní Jẹ̀bú ò dáa, wọ́n ní Jẹ̀ṣà ò sunwọ̀n, wọ́n lọ́yọ̀ọ́ yọ ọmọ ẹlẹ̀, wọ́n lẹ́gbàá ń ṣépè.
Ṣé ẹ rí i pé ó gba sùúrù ká mọ̀ mọ̀ fi Fúlàní tí wọ́n jí ni gbé sáyà o? Ẹ dákun, ẹ ná sùúrù sí i. Ẹ padà rí gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ yín tẹ́jọ kọ́wọ́rì wá lónìí, bọ́ọ̀ náà ṣe rí tiẹ̀ mú tó dáa, ẹ̀yin náà ò ní gbági léra mú mọ́.
Àmín.
Àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, ẹ mọ́kàn ọkùnrin ní akọ́kì sóje.
Àmín.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ́hun, ó ń dùn yín, ó ń dùn ìwọ Akínyẹmí ara ẹ sì gbẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin sọ̀rọ̀ ní o. Ó ń sẹ̀yìn nìkan ló ṣẹlẹ̀ sí o. Ó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó ti di sónú ẹ̀kú àrùn mọ́ra ni. Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Látàrí èyí, ẹ̀yin yẹn wa nílé káàkiri àgbáńlá ayé, ẹ ṣeun tẹ́ ẹ bá ń tẹ̀lé wa. Ẹ̀yin ni onílù tí ń lù fún ìròmí wa tó fi ń jó lórí omi. Àjọṣe wo ò ní bàjẹ́ o, a máa rí yín bá. Kó tó dìgbà míì tí a máa pàdé lórí ètò yín, ètò wa, ètò Sọ̀rọ̀ Sókè níkànnì ti Ebony Podcast Studio ní orílẹ̀-èdè United Arab Emirates. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Wàsíù Àdìmọ̀ rẹ, bó ń dágbére fún yín, ṣùgbọ́n mi ò dágbére lékú lọ́wọ́. Àpàdé láyọ̀ o, bye bye.
I want you to speak up your mind for this place, we no deny. Listen, we don't judge, no be lie. Link up for there, self, no be fight. Bring your matter self to the table. Think it through together, reasonable. Listen to your vibe, everything is able. Ebony Podcast Studio, we amaze you. Everything we do, we say for your own good. Yeah, for your own good, yeah. I want you to speak up, speak up. Speak up your mind, oh. Want you to speak up, speak up with no regret. Speak up your mind, oh. Want you to speak up, speak up. Feel free, yeah. Speak up your mind, oh. Want you to speak up, speak up. Open up, yeah. Speak up your mind, oh. Want you to speak up, speak up. Yeah. Speak up your mind, oh.
Want you to speak up, speak up. Speak up your mind, oh. Want you to speak up, speak up.
Free up, oh.
Speak up, oh.
I want you to speak up your mind, make you link up. Link up. So many things self, you know if you recall. Recall. Say it all.